Tìǹà yín má padà lẹ́yìn yín o, kó sì má fàdán ọkàn yín.
Ọjọ́ bíi arábìnrin Olúwa ló ga jùlọ, gbogbo ọjọ́ karùn-ún nínú oṣù kẹta lọ́jọ́ bí wọn. A wà ní àdúgbò Adéọ̀yọ́ nílùú Ìbàdàn. Àwọn arúgbó ni wọ́n ní ká bá wọn fún lówó fún tọjọ́ bí wọn, kọ́lọ́run má fi lè ṣàṣemọ́ fún wọn. Bákan náà la sì máa dé ilé ìwòsàn. Nínú àwọn ilé ìwòsàn táwọn náà ti gbabẹ̀ kọjá rí, nínú ohun tọ́lọ́run ọba fún wọn làwọn náà fẹ́ dá padà fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún. Ẹ máa bá wa ká lọ. Kọ́láwọlé Adéjòjò lórúkọ mi.
Òkè Àrẹ̀mọ lẹwà yìí o, nílé okoko, nítòsí Adéọ̀yọ́, nílé okoko lẹwà. Mo ṣe gbọ́ ọdún ọdún kan, 5,000 wọn fún mi. Kò ní fòkú ẹ̀ràn ṣiṣẹ́ lé, kò ní súnná, kò ní ṣiṣẹ́ ṣe, kò ní ṣiṣẹ́ gbà o, yóò rí ṣe o. Ọlá ètò ṣe ọlá yóò tó rókè ni o.
Olúwa ló ga jù lọ. Ah, Ọlọ́run Olódùmarè yóò jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Wọn à ní kú, wọn à ní rùn, wọn à ní ráre lágbára lọ́wọ́ rẹ̀, àṣeyìí ó sàmọ́dún lágbára Ọlọ́run.
Ẹni ṣe bábùdé lónìí. Olúwa ló ga jù lọ. A dúpẹ́ wípé ọjọ́ òní ó sojú ẹ̀mí rẹ̀. Olúwa gbọpẹ́ wa, ẹ̀mí gígùn àtàlàáfíà wá fi bá ní dá lọ́lá. Ó ṣe bábùdé yìí, yóò tún ṣèmí igba ọdún ọdún kan ní. Ìlú èyìnbó tó wà mọ́ òní gbókù rẹ̀ ránṣẹ́ lé.
Olúwa ló ga jù, ẹ̀mí rẹ̀ ó gùn, yóò ṣe púpọ̀ ọdún láyé, kò ní fẹ́ lè ṣàṣemọ́, yóò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ìdààmú ò ní bá wọn, wọn ò ní rí wàhálà o, wọn ò ní rí kú ọmọ o. Stroke ló mú mi.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
Iṣẹ́ ọkọ̀.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Ọlọ́run jọ̀rọ̀ yóò dùn dọjọ́ alẹ́, má fẹ̀kún yọrí ìdùnnú yín, má fẹ̀kún yọrí ìdùnnú yín.
Olúwa ló ga jùlọ, ẹ̀mí rògùn, ò ní sọmọ nù, ò ní sírìn, ó sèmí ọ̀wà ní jàsèmọ.
Olúwa ló ga jùlọ, ọmọ rí ṣe o, ọwọ́ rí òní kan ṣàlẹ̀ àpò, ó rí iná, ó rí ló, ó rí jí, ó rí mo òní lọ́jọ́ bí rí, ó sèmí, ó tún sèmí o.
Olúwa ló ga jùlọ, lágbára Ọlọ́run ọjà rẹ ò ní dàdàkúdà, ọlá kàábà, ọlá bísí láti.
Olúwa ló ga jùlọ, o ò ní kàn dààmú o, ò ní kan wàhálà o, ò ní rí fòòró o, wàhálà ò ní tọ́ sí ọ, kò ní tọ́ sọ́mọ rẹ o.
Olúwa ló ga jùlọ, ẹ̀mí rẹ̀ ogún, àgbà ọdún ọdún kan ni ó sẹ̀mí àti sàmọ́dún.
Ẹ Olúwa ló ga jùlọ, òní lọ́jọ́ bí yín, ẹ wàá ṣe púpọ̀ ọdún láyé, ẹ ọlá yín ò ní rẹ̀yìn, gbogbo nǹkan yín yóò máa lékún, Ọlọ́run nítorí nǹkan gbà kan.
Fọlápìtàn ó ṣe ń dùn yín kó dùn kálẹ̀, kẹ́ má jẹ gúngún kẹ́yìn ẹran, kẹ́ má wé kísà kẹ́yìn aṣọ. Amínà.
A ti wà ní Adéọ̀yọ́ Hospital láti hand over gbogbo àwọn ẹrù yìí nítorí ọjọ́ ìbí Olúwa ló ga jùlọ àti jíṣẹ́ tẹ́ rán wa sáwọn arúgbó. Gbogbo ẹrù tẹ́ fi ránṣẹ́ rè, Ọlọ́run á gbàdúrà yín, Ọlọ́run ò ní fọdún ìṣàṣemọ́ fún yín lágbára Ọlọ́run. Olúwa ló ga jùlọ, thank you very much, happy birthday. Ọlọ́run ò sì ní fọdún ìṣàṣemọ́ fún yín. Jésù Olúwa wa.
Olúwa ló ga jùlọ, onílọ́jọ́ bí yín, ẹ̀mí gbọ́dọ̀ tàlàáfíà lẹ́yìn lólé adé yín ní owó ní ọlá ní ọ̀rọ̀rùn, ètò ẹ̀fọ́ alọ́dún ìtẹ̀mí ojú bẹ́ẹ̀ lọ.
Olúwa ló ga jùlọ, gbogbo pétépèrò ọ̀tá kò ní í ṣẹ lórí, ò ní rí jọ ọmọ aráyé, ọwọ́ ayé ò ní tí ọ.
Olúwa ní ó ga jùlọ, Ọlọ́run bá òkè tí ń lọ, Ọlọ́run bá mọ̀jọ̀ rẹ̀ lẹ̀, àánú Ọlọ́run tí ń rí, Ọlọ́run bá mọ̀jọ̀ òdì fún un, kó ṣe púpọ̀ ọdún láyé, Ọlọ́run bá kò ní jí ó sì ṣe, kò ní pàdé àgbákò. Àdúgbò Òkè Àrẹ̀mọ nílé Okòókò nítòsí Adéọ̀yọ́.
Olúwa ga jùlọ, kò ní bàjẹ́ fún, yóò sì ga náà, kò ní wálẹ̀ láéláé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àdúgbò Adéọ̀yọ́.
Olúwa ló ga jùlọ, Ọlọ́run jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí rẹ̀ ó sì gùn, eré yìí tó ṣe yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run jẹ́ tó sọ̀pọ̀ ọdún láyé, alálùbáríkà wọn ọlọ́mọṣẹ́ lára kúwátá ilá bílá ìlà sí.
Olúwa ló ga jùlọ, yóò dáa o, ẹ máa rí àánú gbà o, ẹ̀mí ìrógùn o.
Olúwa ló ga jùlọ o, ṣùgbọ́n sórí rí òmòkè láṣẹ Ọlọ́run, kò ní bọ́wọ́, kò ní ráyìn, kò ní ráyìn sọnù, ayé ò ní sọ ọmọ láṣẹ ọ̀nà, ọdún ọdún kan ní láṣẹ Ọlọ́run.
Àṣẹ o, ẹ kú ìnáwó, yóò dáa fún yín o, ẹ rà àánú gbà o, àṣẹ Ọlọ́run wò yín.
Má jẹ́ ọbẹ̀ kú sùn o, má jẹ́ ọ̀dájú ké, aláwọ̀ mọ́ àmì. Ayọ̀wọ́ lọ̀rọ̀ yín, má fi tìǹà yín.
Olúwa ló ga jùlọ, ọgbà ọdún ọdún kan ni, kò ní bọ́ sọnù mọ́ wa lọ, yọ ọmọ ọgbà ọwọ́ rẹ̀ ọmọ ròkè, ọwọ́ rẹ̀ ò ní lọlẹ̀, kò ní fòkú rẹ̀ ránṣẹ́ sílé o pẹ̀lú ògo Ọlọ́run.
Olúwa ló ga jùlọ, ẹ ní dààmú, ọwọ́ ayé ò ní tẹ̀yìn, ẹ máa máa ṣe o.
Olúwa ló ga jùlọ, ó ṣoríire o, ó mẹ́rẹ̀ wálé ni òní mọ́dàmú wálé o,
Ọlọ́run dáàbò bò ó, yọ wà pẹ̀lú ẹ o. Orísun rẹ ò ní gbẹ, ọmọ rọwọ́ ọmọ bẹ́gbẹ́ pé o.
Olúwa ló ga jù lọ. Ìgbà ọdún ọdún kan ní òbí mọ̀gbà tó dáyé, wọn ò ní mọjú àti sùn rẹ̀. Ìjọ ìṣeré rẹ̀ tá à ń mọ iná ni mo mọ̀ ọlá ti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ló ga jùlọ o, òní lọ́jọ́ bí yín o, ẹ dàgbà, ẹ dògbó, ẹ jẹun ọmọ, ẹ ní dààmú. Ìlú òyìnbó tí wọ́n wà, wọn ò ní fòkú ẹ̀ ránṣẹ́ o, ẹ ní dààmú o.
Olúwa ló ga jùlọ, nǹkan rẹ̀ ọmọ ilé sí o, ebi ò ní pa wàhálà ò ní tó ṣe òkè Àrẹ̀mọ Ìbàdàn.
Olúwa ló ga jùlọ, Ọlọ́run dẹ̀mí ẹ̀sìn, yóò darúgbó, yóò dàgbà, yóò kàngẹrẹ. Òkè Àrẹ̀mọ sọ̀rọ̀ Adé Ọ̀yọ́ la wà.
Olúwa ló ga jùlọ, Ọlọ́run yọ̀yọ́ Yésù, Ọlọ́run yọ̀yọ́ yá Sàtánì. Ọjọ́ bí rẹ ẹ̀yọ́ ó tún ṣe lẹ́ẹ̀mí o, àtúnṣe àtúnṣe lọ́mọ ṣe.
Má yọwọ́ lọ́rọ̀ yín, má fi tìǹà yín, má padà lẹ́yìn yín o, kó sì má fàdán kan yín o.
Olúwa ló ga jùlọ, àdúrà rí ọgbọ̀n sọjọ́ òbí, igba ọdún ọdún kan ni, ò ní ráre, ò ní ráṣà, ò ní fòpẹ́.
Adúpẹ́ fọlọ́run. Olúwa ló ga jùlọ, Olúwa bá ní ṣàlékún gúngún ẹ̀mí rẹ̀, má gba àlàáfíà kúrò lára rẹ̀, kẹ́mi rẹ̀ ogun sí gba ọdún ọdún kan ní.
Olúwa ló ga jùlọ, Ọlọ́run ràn ọ́ lọ́wọ́, ẹsẹ̀ rẹ ló fi rìn lọ ìlú èbó, ẹsẹ̀ rẹ ló fi rìn padà wá.
Olúwa ló ga jùlọ, orí kò ní wálé o, ò ní rásájò o.
Olúwa ló ga jùlọ, ò ní kó páńpẹ́, òní lọ́jọ́ bí rẹ, igba ọdún.
Olúwa ló ga jùlọ. Ò ní rásájò, ò ní gbé sájò.
Olúwa ló ga jùlọ, ò ní rásájò, ẹsẹ̀ òní lọ́jọ́ bí rẹ, igba ọdún ọdún kan.
Olúwa ló ga jùlọ, kò ní gbé sájò, kò ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé.
Olúwa ló ga jùlọ, ọ̀sọ̀pọ̀ ọdún láyé, ò ní rájò.
Olúwa ló ga jùlọ, lílọ lílọ là mọ́jọ́ yíyọ yíyọ lọ́mọ yọ síwájú, yọ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Olúwa ló ga jùlọ nílọ́jọ́ bí ẹ̀ yọ́sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀mí rí ogún o.
A ní ṣúgà iyọ̀ kò ní wọ́n lọ́rọ̀ wa, ṣúgà iyọ̀ kò ní wọ́n lọ́rọ̀ wa, takọtabo kò ní wọ́n lọ́rọ̀ wa, ṣúgà iyọ̀ kò ní wọ́n lọ́rọ̀ wa.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.